Orúkọ tèmi jẹ́ ẹ kú ojúmọ́, ṣe dáadáa lají, ọ̀dẹ́ wa yóò dùn, yóò láyọ̀ lágbára Elédùmarè. Tí fún tẹ̀dọ̀ ròyìn náà látúkọ̀ wá sí etí ìgbọ̀yìn láti kàn ní Ọmọlúwàbí Splash 106.7 FM Abẹ́òkúta.
Dòdòmídòmí rere rere, ó tún ti sẹ̀ láàárọ̀ yìí. Ẹ jáwọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó dìròyìn eléyìí tí àwọn ìwé ìròyìn eléyìí tí wọ́n ti gbé wá lójúmọ́ àárọ̀ yìí o. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti inú ìwé ìròyìn The Sun. Ibẹ̀ náà láti rí eléyìí tí Lai Mohammed tó ti sọ̀rọ̀ jáde ipe Buhari nìkan ló lè sọ ipò táwọn alákòóso tí wọ́n jẹ́ ń padà dé eléyìí tí wọ́n máa gbà. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Daily Post tó rọ̀ tòní, igbákejì akójanu ọmọ ilé aṣòfin àgbà ó ti ní irọ́ pátápátá ni wípé èmi sọ pé mi ò díje mọ́ fún ilé aṣòfin àgbà lọ́dún 2023. Ibo lẹ ti gbọ́? Èmi sì ń tẹ̀síwájú.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rí eléyìí tó ní alákòóso fún ètò ìnáwó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti gbé òfin kan, ó ti gbé lé olùṣírò owó àgbà lórílẹ̀‐èdè yìí, ó gbé lé lórí. Ó ní dákun lọ́rọ́ kúnlé náà lórí jìbìtì owó kan tó jẹ́ bílíọ̀nù lọ́nà 80 owó náírà tí wọ́n sọ pé ó súnra bàbá òun ó rà lọ́wọ́. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti ojú òpó ìròyìn Daily Post, wọ́n ní aṣòfin adájọ́ àgbà nílé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè yìí míì, òun náà tún ní iṣẹ́ ríbi tí mo bá ṣẹ́ dé yìí, ẹ jẹ́ ń lọ máa sinmi, èmi fẹ́ fẹ̀yìntì, mo ti fi ọjọ́ àárọ̀ ṣiṣẹ́, mo fẹ́ máa falẹ̀, mo fẹ́ máa fi gbádùn báyìí.
Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti bẹ Àtíkù, Tinubu àti àwọn tó kù tí wọ́n ń jà láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹ dákun o, ẹ má jẹ́ òjòṣèlú nìkan lákòókò yìí àti ìpolongo lẹ máa gbájúmọ́. Bẹ́ẹ̀ yìí náà bá débẹ̀, gbèsè ń bẹ́ẹ̀ lẹ̀ fún yín. Ẹ bá wa dá sọ̀rọ̀ ASUU àtijọba àpapọ̀. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Daily Post bákan náà, àjọ FRSC, ìyẹn àjọ ààbò ojú pópó, ó ti kó àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ 45, ó kó wọn lọ sí ìpínlẹ̀ Bauchi níbi ààrẹ Buhari yóò ti ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ náà lónìí.
Ìṣe ni mo rò pé ètò agùnbánirọ̀ kò ní tẹ̀síwájú mọ́ o lákòókò COVID-19. Mo rò pé ó máa bá a lọ ni. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ agùnbánirọ̀ lórílẹ̀‐èdè tó fipò sílẹ̀, òun náà ló wí bẹ́ẹ̀. Ó wà nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ojú òpó ìròyìn Daily Post ni mo sì tẹ́ sí láàárọ̀ tòní. Àjọ tó ń pè fún àlàáfíà àti yíyanjú aáwọ̀ ti pè fún àlàáfíà báyìí o, lẹ́yìn tí wọ́n ṣekú pa Deborah Samuel ní bó ti bẹnu àtẹ́lu fífi ìdájọ́ sọ́wọ́ ẹni.
Lórí ìdìbò sípò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun tó máa wáyé lọ́dún yìí, ilé ẹjọ́ ó ti sọ pé Adeleke òun náà ló máa jẹ́ ọmọ òye inú ẹgbẹ́ òṣèlú PDP.
Lójú òpó ìròyìn Daily Post, lórí ọ̀rọ̀ Biafra, àjọ kan tí wọ́n pè ní Uriwa ó ti ṣaṣọ lójú ẹ̀ pé adájọ́ kan ṣoṣo ló lórí ọ̀fẹ́ láti gbà kí wọ́n gbọ́wọ́ Nnamdi Kanu. Ó bá kò rójú sí adájọ́ Nyako, ó ní irú ìwọ̀ yìí ṣé wọ́n là ń sọ.
Lórí ti ìyanṣẹ́lódì àjọ ti ASUU, ojú òpó ìròyìn Daily Post ló kélé ètò ni àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ti bínú tán o. Wọ́n lẹ́yìn ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀rọ̀ tí ó kàn yìí tẹ́ ẹ wá dá sí yẹn, ẹ ó dàmọ̀ lákòókò tá a wà yìí, a máa gbé ìwọ́de wa wá sí báràkì èyí ológun o, ká wá mọ ohun tẹ́ ẹ fẹ́ ṣe gan nípínlẹ̀ Ondo. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Ẹni tó bá ní kí là á ṣe òun là á ṣe é hàn. Nínú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ ní, gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú ó ti níṣẹ́ rí òfin tá a fi di àwọn ọlọ́kadà nípínlẹ̀ yìí, àtúpadà túnṣe, àtúnṣe, àtúpadà túnṣe lẹ́ẹ̀kan sí i.
Inú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí, Ganduje ó ti kọ̀ jálẹ̀ láti buwọ́lu Amaechi gẹ́gẹ́ bí gómìnà tó máa ṣe àtìlẹ́yìn fún o. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Trust, Rasheed Alabi ni wọ́n ti yàn báyìí gẹ́gẹ́ bí aṣíròwò àgbà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ilé ẹ̀kọ́ fásitì tìjọba àpapọ̀ tó ń rí sí ètò ọ̀gbìn, àwọn náà ni wọ́n ti gbà báyìí o láti máa ṣàkóso ìtàgé kan eléyìí tó jẹ́ ti Wọlé Ṣóyínká. Gbogbo àlàyé lórí rẹ̀, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Sun, àrùn onígbá méjì ṣekú pa ọmọ 7 nípínlẹ̀ Cross River gẹ́gẹ́ bí adarí àjọ ọ̀hún bó ti fi síta nípínlẹ̀ náà.
Ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ Nnamdi Kanu sí ọjọ́ 28 inú oṣù karùn-ún. Ìwé ìròyìn Daily Independent ló kọ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard, ní ti Hajj fọ́dún 2022, àwọn ti sọ̀rọ̀ síta o. Ilẹ̀ Saudi ti ní àwọn ènìyàn tí ọjọ́ orí wọn bá ti kọjá ọdún 75, 65, wọ́n ní wọn ò ní fàyè gbà wọ́n láti wọ Saudi fún Hajj lọ́dún 2022.
Ìwé ìròyìn Daily Sun tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí eléyìí tí ẹgbẹ́ IPOB tí tó ti sọ̀rọ̀ jáde o, ìpèsè rí àwọn èèyàn eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé káwọn.
Èèyàn jókòó sílé kí wọ́n má jáde, wọn kì í ṣara wa o, wọ́n kàn sọ pé àwọn bá wa dórúkọ ni. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Shekarau ó ti kó gbá kágbọ́n ẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, ló bá lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NNPP. Ìwé ìròyìn The Sun ló fi síta.
Lójú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, Gómìnà Bello ó ti búra fún àwọn alámòjútó méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn ní ìpínlẹ̀ Niger. Ẹ ó gbọ́ yẹn náà láàárọ̀ yìí.
Ẹ ti mọ bá a ti ń ṣe wípé tá a bá ti ka kókó ìròyìn tán, a ó kọ́kọ́ polówó ọjà. Tá a bá wá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ yóò máa wá tẹ̀ síwájú láti ìkànnì yìí. Ẹ má gbàgbé, ẹ ń wà lójú òpó Facebook rékété, ẹ darapọ̀ mọ́ wa kẹ́ máa wà ń bẹ̀. Splash FM 1067 náà ni.
Yes, ṣe what? Ṣe kàráwù, ó ṣe kàráwù àbí kàráwù ìgbín.
Ààrẹ amúlùdùn ni mo gbọ́ ìmọ̀ kó ti jẹ́ ààrẹ wótòwótò.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Gbogbo ọ̀nà ire ní níléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited. Àwọn ilẹ̀ wọn kọjá bẹ́ẹ̀, kẹ̀tíkẹ̀tí ló ń tà torí pé ó pọ̀ ju owó rẹ̀ lọ. Ilẹ̀ ìbára orílẹ̀ kọ́pàpẹ́ àgbòdo 200,000 ní tẹ́lẹ̀, báyìí lórí promo wọn 100,000 lẹ́sàn. Tẹ̀sí mọ̀ yìí pé iléeṣẹ́ Àgbájọ kò ní jẹ́ ta ilẹ̀ inú igbó láéláé. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì, Onígangan, Òṣèlẹ̀, Kọ́pàpẹ́, Ṣòdẹ̀kẹ̀tìtò. Bẹ́ẹ̀ sì nílé oko wọn Igbóọ̀rà, Ìbára orílẹ̀, Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, odidi lẹ́ẹ̀gbà sí i. Táwọn tí ó bá yín gbìnrìn oko yín sì wà nílẹ̀, àwọn kan náà ni wọ́n bá yín tà á. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ àtẹ̀mí àti àwọn ìsìnkọ̀kọ̀rọ̀ kù. Ogúnjọ́ oṣù tá a wà yìí láǹfààní yìí.
Fakọ́lé mara lẹ̀.
Ẹ paná ẹ̀, ó yá, ẹ tún kìkì ẹ̀, ẹ rèsì ẹ̀.
Ẹ má bínú, ẹ jẹ́ ń sáré yọsẹ̀ fún mọ́tò yìí.
Kí ló dé?
Ó dàbí wípé bátìrì ló ń yọ mí lẹ́nu.
Àrè.
Ó dìbí ń rí bẹ́ǹjì ní yín lẹ́nu.
Tí bátìrì bá ń yọ ọkọ̀ lẹ́nu, ẹ wá mọ̀nà iléeṣẹ́ Atco Die Hard Battery níbi tí wọ́n ti ń ta ojúlówó bátìrì mọ́tò.
Ìkan náà ni gbogbo àwọn tó ń ta bátìrì, ó ti sú mi.
Padà, Atco Die Hard Battery tayọ àwọn ẹlẹgbẹ́ wọn nítorí bẹ́ẹ̀ méjìdíje ni gbogbo bátìrì téèyàn bá rà lọ́dọ̀ wọn. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ báyìí nínú àwọn oníbàárà wọn ń dùn nítorí kò sí pé mọ́tò ń paná láàrin títì mọ́. Kò sí irú bátìrì tẹ̀ ń wá tí ò sí lọ́dọ̀ wọn bíi 40 amps, 60 amps, 75 àti 100 amps battery lówó tí ò hán. Atco Industries USA Nigeria Limited ló ṣe ojúlówó Atco Die Hard Battery.
Níbo wá ní iléeṣẹ́ Atco Die Hard Battery wà báyìí?
Wọ́n wà ní nọ́mbà 15 Oníkólóbó, Abẹ́òkúta. Tẹlifóònù
07039285741 tàbí 07031164983.
Ó yá, nìṣó níbẹ̀ kó lọ ra bátìrì ní kíákíá. Atco Die Hard Battery, ojúlówó gbáà.
Ẹ má dá òtẹ̀. Tá a bá ń sọ nípa iléeṣẹ́ tó ń wá ìtẹ̀síwájú àti ìbàlẹ̀ ọkàn gbogbo ènìyàn, IAS Unique Homes and Properties nílé iṣẹ́ wọn.
IAS Home and Properties Unique máa ló lè ṣe o. Wọn kì í talẹ̀ kan ṣoṣo fẹ́ ní méjìlá. Wọ́n lòdì sí kárẹ̀ ní jẹ́ kọ́.
Ẹ̀yin olóríire o, ẹ tètè wá jẹ́ àǹfààní ẹ̀dínwó tó ń lọ lọ́wọ́ ní First Class City, Ìkẹrẹ̀kú Ìdán. Táǹtà ní ₦200,000 tẹ́lẹ̀, ó ti di ₦100,000 báyìí. Ìrìn ìṣẹ́jú 8 péré ni sí Òkè Àtà Highlander Member City Àjílété tó wà lọ́nà Alábàtà. Táǹtà ní ₦500,000 tẹ́lẹ̀, ó ti di ₦200,000 báyìí. Bẹ́ẹ̀ bá ṣe ń ra àwọn ilẹ̀ yìí lẹ́dínwó, lóòtú máa gba tíkẹ́ẹ̀tì lẹ́sẹ̀kẹsẹ̀ tó fi rìnrìn àjò lọ sínú Dubai lọ́fẹ̀ẹ́ níparí oṣù karùn-ún yìí. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ ọ jùlọ tàbí kó pè wọ́n sórí 08092944848. May 25 làǹfààní yìí máa kásẹ̀ ńlẹ̀.
The world is becoming a jungle, crisis from every angle. This isn't good for children who flourish amidst a brethren. We have built a home for you where children flourish old and new. This is where the sun turns gold. A glimpse of the future makes us bold. Come, join us. Let us learn. Let us unlearn and relearn. The world evolves. We are prepared. We are leaders, not delayed. Nobel House College beckons on you to come the world anew. IGCSE, WAEC, Cambridge A levels. One big school, different pathways. Join me at Nobel House College, Olusegun Obasanjo Hilltop Estate, Oke-Mosan, Abeokuta. Our entrance exam date is 28 May 2022. Forms are available both on our premises and our website. I'll look forward to seeing you.
Eléyìí gangan dùn, bàbá ṣe báyìí á dùn ní iléeṣẹ́ Atlayo Estate and Homes Limited. Àǹfààní yìí kọjá bẹ́ẹ̀. Ilẹ̀ onígangan àti ilẹ̀ ìyànà Gúfanti Randa, 150,000 ní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Òbúrà Òwú Ládìrín Extension, Akíjọ́rílàlà. Ilẹ̀ Atlayo Glorious Point Estate náà ń ta wàràwàrà. Adùn ibẹ̀ gan-an ni wípé ẹni méje mìíràn yóò tún fi ọ̀kadà ṣe ìfàjẹ́ lórí àwọn ilẹ̀ ilé wọn. Ẹ ṣá máa gba rìsíìtì. Ilẹ̀ oko wọn alábàtẹ̀rinlẹ̀ ìṣìún múlọ́gẹ̀dẹ̀ kọ́ba pẹ́ 30,000 ní plọ̀tì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko wọn tó wà ní Pàkùtì lọ́ba dá oko 35,000 ní plọ̀tì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbòdìdì sí i. Àwọn onímọ̀ sì ti wà ńlẹ̀ láti ṣàlàyé fún yín lórí oko tí ò bọ́ oko yín mu. Lọ́lọ́ báyìí, ẹni yòówù tó bá ti ra ilẹ̀ oko níléeṣẹ́ Àtìláyọ̀, ẹ mọ́ tọ́jú rìsíìtì yín torí pé ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó fi ọ̀kadà ṣèpàjẹ́. 30 ilé ìjà lónìí Lagos Abẹ́òkúta Expressway, lọ́nà tó lọ sí Bíórì, Láfẹnwá, Abẹ́òkúta. 08138454500, 08138454500. Ó yá, àǹfààní yìí kò gbọdọ̀ pẹ̀lú torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀. Àǹfààní yìí ó pin lógúnjọ́ oṣù táwa.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ tí fún tẹ̀dọ̀ ròyìn láti ìkànnì Ọmọlúàbí. A wà lójú òpó Facebook @SplashFM106 7 rékété lẹ́wùrúwa wò ń bẹ̀. Ẹ̀yẹ follow ẹ̀, ẹ share, ẹ tún máa like ẹ̀, ẹ tún máa fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa fi ṣọwọ́.
Ṣe ìyá mi lẹ́kìtì.
Ó ṣe bàbá mi lẹ́gbàá.
Ok. Ẹ já bẹ̀rẹ̀ láàárọ̀ yìí láti inú ìwé ìròyìn Daily Sun. Ibẹ̀ náà láti rí eléyìí tó ní Buhari gan ló lè sọ pàtó ohun tó máa ṣẹlẹ̀ sáwọn alákòóso eléyìí tó padà sínú ipò wọn nínú ìṣàkóso rẹ̀. Lai Muhammed ló wí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé ohun tó máa ṣẹlẹ̀ sáwọn alákòóso tó jẹ́ pé wọ́n ṣẹ́rí padà inú èròǹgbà wọn láti lọ díje dupò lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari tó sọ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ díje dupò, kíru ẹni bẹ́ẹ̀ kó yá kọ̀wé fi ipò rẹ̀ lẹ́ni o. Ààrẹ Muhammadu Buhari òun náà ló máa sọ pàtó ohun tó máa ṣẹlẹ̀ sí wọn. Alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti àṣà nílẹ̀ yìí, Alhaji Lai Muhammed, òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tó ń dáhùn ìbéèrè àwọn akọ̀ròyìn ilé ìjọba lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ eléyìí tó ń ṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣe lánàá tí í ṣe ọjọ́rú. Ibẹ̀ gan ló ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ìbéèrè tẹ́ ẹ bi mí léèrè yìí, ìyẹn lẹ́yìn ìgbà táwọn akọ̀ròyìn tí wọ́n béèrè lọ́wọ́ bàbá ìpè, ẹ dákun, ẹ bá wa sọ̀rọ̀ kó yé wa yéké, àwọn alákòóso kan tí wọ́n ti kọ̀wé fipò wọn sílẹ̀ tẹ́lẹ̀ tó dẹ̀dẹ̀ pé wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, kí ni tó máa ṣẹlẹ̀ sí wọn gan? Lai Muhammed ó ní ẹ ṣé, ẹ dákun, ẹ̀yin akọ̀ròyìn, ìbéèrè tẹ́ béèrè n ò tí ì lè dáhùn rẹ̀ báyìí o. Ààrẹ Muhammadu Buhari nìkan ló lè sọ tó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ wò ó, èmi á lọ béèrè lọ́wọ́ Buhari ipe bàbá ẹgbọ́sẹ̀ ti gbà wọ́n ní padà sínú ìgbìmọ̀ ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà ni àbí wọ́n ti lọ bẹ́ẹ̀? Òun náà nìyẹn. Ó ní ohun tí bàbá bá sọ màá kó bù yìí gbọ́. Buhari nìkan ló lè sọ tó máa ṣẹlẹ̀ sí wọn. Bẹ́ẹ̀ yóò bá gbàgbé, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ nílẹ̀ yìí, Chris Ngige, alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin, Pauline Tallen, ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà àti alákòóso fún ọ̀rọ̀ ìdájọ́ ńlẹ̀ yìí, Abubakar Malami, àti ẹni tó jẹ́ alákòóso lábẹ́lé fún ọ̀rọ̀ epo rọ̀bì, Timi Presifa, gbogbo wọn pátá ni wọ́n ti pa yí ìpinnu wọn padà ipe àwọn fẹ́ lọ dupò òṣèlú lọ́dún 2023, tí wọ́n dẹ̀ sọ pé àwọn ti padà sínú ìgbìmọ̀ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Malami òun fúnra rẹ̀ ó wá síbi ìpàdé tí wọ́n ṣe lánàá nígbà tí Tallen àti Silva, àwọn méjèèjì, orí ojú òpó ẹ̀rọ ayélujára òun náà ni wọ́n ti darapọ̀ mọ́ ìpàdé láti ọ́fíìsì wọn nílùú Àbújá. Ngige ní tirẹ̀, òun ò sílé o, ó wà lórílẹ̀‐èdè South Africa níbi tó ti ń bá wọn ṣe ìpàdé kan eléyìí tí ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé ILO eléyìí tí wọ́n ṣe ní orílẹ̀‐èdè South Africa, ìyẹn nílùú Durban. Òun náà ni òjò bá wọn péjọ síbẹ̀. Ẹ fẹ́ ka ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Daily Sun láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn The Punch láàárọ̀ tòní, tẹ́ bá ń gbọ́ jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún àwọn aṣojú láti ìpínlẹ̀ Niger. Agbanilámọ̀ràn ní ti ọ̀rọ̀ òṣèlú fún igbákejì ààrẹ Yẹmi Ọ̀ṣínbàjò, aṣòfin àgbà Fẹ́mi Ojúdú, ló ti fi ìdánilójú fún àwọn aṣojú láti ìpínlẹ̀ Niger nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC tí yóò wáyé láti yan ọmọ oyè tí yóò gbé àṣẹ ẹgbẹ́ òṣèlú náà ní ti ìdìbò ààrẹ tí yóò wáyé lórílẹ̀‐èdè yìí. Ní mo sọ pé iṣẹ́ rí àti jíjẹ yín o, àti mímu yín o, àti sísùn àti jíjí, ẹ lọ fara, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ pátápátá báyìí láti yanjú rẹ̀. Ojúdú lẹ́ni tó bá àwọn Aṣojú náà sọ̀rọ̀ ní ọjọ́rú ní Minna nígbà tí ó ń dúró de igbákejì ààrẹ lẹ́ni tó wà níbi ìpàdé pẹ̀lú àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú náà, sọ fún àwọn aṣojú wípé igbákejì ààrẹ ló mú ẹgẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ nínú òṣèlú àti ní ti ìlọsíwájú tí kì í ṣe ọmọlẹ́yìn nínú òṣèlú. Ó ní kò fi ọwọ́ ọmọlẹ́yìn kò fi mú wọn. Ojúdú sọ di mọ̀ pé gbogbo ètò ni wọ́n ti ṣe láti mú kí gbogbo àwọn aṣojú tí wọn yóò kópa níbi ìdìbò abẹ́lé ní ti ààrẹ gan láti mú kí ìgbé ayé ìrọ̀rùn kó lè jẹ́ tiwọn, kí wọ́n sì ṣe ohun gbogbo nígbà àti ní títúnṣe. Ó sọ pé ṣe rí ibi tẹ́ ó sùn sí, àwọn oúnjẹ tẹ́ ó jẹ àti ohun tẹ́ ó wọ̀, ohun tẹ́ ó mú pátápátá ní igbákejì ààrẹ fúnra lára ẹ̀ ló ti yanjú ní ti ẹnì kọ̀ọ̀kan, tó sì jẹ́ pé ẹnìkan yàrá kan báyìí ló pèsè fún wọn. Gbagbanilámọ̀ràn ní ti ọ̀rọ̀ òṣèlú ló sọ fún àwọn oníròyìn pé wọn ò ní fi àyè gbà wọ́n láti wọ ibi ìpàdé lápẹ̀lú àwọn aṣojú náà nítorí pé ìpàdé mọ̀lẹ́bí ni wọ́n pè é, kì í ṣe ìpàdé àwọn oníròyìn. Ọ̀ṣínbàjò lẹ́ni tó ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣojú náà léyìí tó wáyé fún odidi wákàtí 2 gbáko ló fi ibẹ̀ sílẹ̀ láì bá àwọn oníròyìn, láì bá wọn sọ gbólóhùn ọ̀rọ̀ kan ṣoṣo báyìí. Ẹ lọ fọkàn balẹ̀, ṣe ní jíjẹ àti mímu yín níbi ìdìbò abẹ́lé láti yan ààrẹ fórílẹ̀-èdè Nàìjíríà ní ẹgbẹ́ òṣèlú APC, ìrọ̀rùn ló bá dé. Ọ̀ṣínbàjò ló fi ìdájú hàn fún àwọn aṣojú láti ìpínlẹ̀ Niger.
Ẹ jẹ́ kí n kọ ìwé ìròyìn méjì papọ̀, kí n mú ròyìn tó jọra wọn wá látinú àwọn ìwé ìròyìn ọ̀hún. Ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí, ibẹ̀ ni mo ti kọ́ mú o. Ibi tá a ti rí gbọ́ pé ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìnáwó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti fi òfin lọ jókòó sílẹ̀ rẹ̀. Ó ti gbá mọ́ ẹni tó jẹ́ olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè yìí, ó ti gbá mọ́ lórí o lórí jìbìtì owó kan tó jẹ́ bílíọ̀nù lọ́nà 80 náírà, ₦80 billion. Gẹ́gẹ́ bá a ti gbọ́, Ahmed Idris, eléyìí tó jẹ́ olùṣirò owó àgbà fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló jẹ́ pé wọ́n ti fi òfin dè ìpè kó lọ́rọ́ kúnlé náà látàrí wípé àjọ EFCC wọ́n ní owó òlú tó jẹ́ owó gbogbo ọmọ Nàìjíríà, bílíọ̀nù lọ́nà 80 náírà, ₦80 billion, òun náà ni wọ́n sọ pé kò lè sọ ibi tówó náà wà. Owó náà déédéé pòórá, ìyẹn nínú níbi tó ti dìmú gẹ́gẹ́ bí alákòóso rẹ̀ lákòókò yìí. Idris, òun náà ló jẹ́ pé alákòóso fún ọ̀rọ̀ náwó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àgbékalẹ̀ ètò òṣùnà àti àtòlú, Zainab Ahmed, òun ló kéde rẹ̀ lọ́jọ́rú wípé bàbá fẹ́ yànjọ́ ìyàwòdì tí ò lè gbádìí ẹ àbí ẹni tó jẹ́ pé ológìní ni tá a wá ní kó sọ ẹ̀rọ dídí tó dẹ̀ ti kó gbogbo ẹ̀rọ jẹ tán, tó ẹ̀rọ tá a ní ó sọ ẹ̀rí pẹ̀rù ẹni bẹ́ẹ̀ ó yẹ ká lè kúrò nípò ni. Ó ní fúdi èyí, ẹ jẹ́ kó lọ́rọ́ kúlẹ̀ náà. Inú ìwé ìròyìn The Punch eléyìí tó jáde láàárọ̀ yìí lórí orí ọ̀wọ́ jìbìtì owó 80 bílíọ̀nù owó náírà yẹn náà ni o. Àjọ EFCC, àwọn dúkìá eléyìí tó jẹ́ 17, òun náà ni wọ́n ti tọpinpin rẹ̀ tí wọ́n sọ pé olùṣíwòrò owó Nàìjíríà ó ní káàkiri gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bá a ti rí kà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí, àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí, EFCC, òun náà ni wọ́n ti tọpinpin o àwọn dúkìá tó jẹ́ 17, 17 properties, lọ sọ́dọ̀ ẹ̀ tó jẹ́ olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ahmed Idris. Gẹ́gẹ́ bá a ti gbọ́, a gbọ́ pé òṣìṣẹ́ kan inú àjọ EFCC tó ní ẹ dákun, ẹ má darúkọ mi o àbí korúkọ mi sínú ìwé ìròyìn, òun náà ló sọ pé àwọn dúkìá eléyìí tí Idris eléyìí tó kójọ fúnra rẹ̀, ó wà nípínlẹ̀ Kano, ó wà lẹ́kọ̀ọ́, ó ní l'Àbújá, ó ní nílùú Dubai, bákan náà nílùú London. Wọ́n ti rí àwọn dúkìá kan tó jẹ́ pé tirẹ̀ ní o, ó kó wọn jọ síbẹ̀. Ó ní ṣùgbọ́n ìwádìí tí àjọ EFCC ṣe, òun náà ló jẹ́ kó máa yé wa wípé olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bó ti ń ṣírò owó fún Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló ń pawó sápò ara rẹ̀, tó fi jẹ́ pé bílíọ̀nù lọ́nà 80, 80 billion, òun náà lówó Nàìjíríà tó ṣe kìṣì sínú àpò rẹ̀. Ó wá sọ pé gbogbo àwọn dúkìá tó rà yìí, orúkọ ara rẹ̀ kọ́ ló fi rà á o, ó fi orúkọ àwọn èèyàn kan ó fi ra àwọn dúkìá náà káàkiri gbogbo àgbáyé ni. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn tó fi orúkọ wa ra dúkìá náà, wọn ò ní yọ̀ǹda àwọn yẹn náà, torí pé àjọ EFCC wọ́n máa kọ́kọ́ kọ̀wé pè wọ́n ìpè ẹ̀dàkùn ẹ̀ wá jẹ́wọ́, sẹ́yìn lẹ́ni àwọn dúkìá yìí nítòótọ́ àbí Ahmed Idris? Ó ní kò dé sí rántí kankan ni wọn tó máa pa o, torí pé ìwádìí ti fìdí rẹ̀ múlẹ̀ wípé orúkọ wọn ni wọ́n kàn fi ra àwọn dúkìá ẹ̀ káàkiri ni o. Ẹni tó tún jẹ́ olùtọpinpin àjọ EFCC torí kí wọ́n má dárúkọ òun yìí, ó tún sọ síwájú sí wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àwọn dúkìá yìí tó jẹ́ ti Idris yìí, òun náà ló rà nígbà tó wà ní ọ́fíìsì gẹ́gẹ́ bí olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé àjọ eléyìí tó ń ṣàmójútó ohun tí èèyàn níbi dúkìá tí èèyàn gbọ́dọ̀ jẹ́wọ́ níwájú wọn kó tó di pé ó gbaṣẹ́, ìyẹn Code of Conduct Bureau, wọn ni ìgbà tí Idris lọ síwájú wọn, kò sọ àwọn dúkìá ìrara ìyẹn nígbà tó lọ síbẹ̀. Ìgbà tó dé ọ́fíìsì ló fi owó Nàìjíríà ló fi kó dúkìá jọ fúnra rẹ̀. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Daily Post, láti ọ̀dọ̀ àjọ EFCC náà ni àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ EFCC lọ́jọ́rú ti fi pápẹ́ ọba gbé Nzima Ekere, lẹ́ni tí ń ṣe adarí tẹ́lẹ̀ rí fún lẹ́kùn ìdàgbàsókè Niger Delta, lérí ẹ̀sùn wípé ó kó owó tó jẹ́ bílíọ̀nù 47, ₦47 billion, ó darí rẹ̀ gba oko bòmí, léyìí tó sì jẹ́ pé àwọn iṣẹ́ àkànṣe ni wọ́n ní kí wọ́n fi ṣe ní àjọ náà. Eléyìí ló di mímọ̀ látọwọ́ agbẹnusọ fún àjọ EFCC, Wilson Uwujaren, lẹ́ni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀. Nazima ló jẹ́ adarí àgbà tẹ́lẹ̀ rí ní àjọ NDDC lọ́dún 2016 sí 2018. Ẹni ọdún 66 náà, 56 years, ló jẹ́ olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Akwa Ibom nínú ìdìbò ọdún 2019. Eléyìí wáyé láìsí pé ọjọ́ díẹ̀ tí àjọ EFCC páńpẹ́ bá gbé Ahmed Idris, lẹ́ni tí í ṣe aṣírò owó àgbà fórílẹ̀-èdè yìí, lórí ẹ̀sùn jìbìtì 100 bílíọ̀nù náírà tí wọ́n ní ó fi lánàá. Ìwé ojú òpó ìròyìn Daily Post ló gbé ìròyìn náà síta.
Ó dáa, ká tó tún tẹ̀síwájú, ẹjá dẹ́ka àpolówó ọjà, ká gbọ́ iṣẹ́ tí àwọn èèyàn tí wọ́n ti sanwó ẹ̀. À ń padà bọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ gbọ́, kí ni ìlépa tó ṣe kókó láti di ọlọ́rọ̀ tí ò lẹ́gbẹ́ láyé?
Ètò ọ̀gbìn jẹ́ ìlépa tó ṣe kókó tó sì gbọ́ngbọ́n, nítorí pé nígbẹ̀yìn yóò yọrí sí ètò ọrọ̀ tí ò lẹ́jà ń bá kàn nínú, ẹ̀kọ́ tó yè koro àti ìdùnnú. Ilé-iṣẹ́ First January Agro Investment Limited ní kí n sọ fún yín pé òjò ti dé, àsìkò iṣẹ́ ọ̀gbìn ti bẹ̀rẹ̀. Ẹ̀yin àgbẹ̀ àròkọ bọ́dúndé, àgbẹ̀ oníṣu àmọ́dún, ilẹ̀ oko Flourish Garden tí ilé-iṣẹ́ First January ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí gan-an nílẹ̀ tó bá iṣẹ́ ọ̀gbìn tẹ́ ẹ fẹ́ ṣe yẹn mu. Ìrìn ìṣẹ́jú 10 ní Flourish Garden sí ọjà Alábàtà. ₦50,000 lẹ máa láǹfààní láti ra plọ̀tì kan dípò ₦100,000 tí wọ́n ń tà á tẹ́lẹ̀. Ẹ tún máa láǹfààní láti gba raffle ticket láti lọ sílùú Dubai ní ìparí oṣù yìí. Ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí ní àǹfààní yìí máa wá sópin o. Kàn sí wọn ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta, tàbí kẹ́ ẹ pé 08165646535. Bàbá ẹ̀hẹ́, ó ti dá níwájú ọ̀kadà yẹn, ẹ park mi báyìí, màá sọ̀kalẹ̀ bí.
Ẹ wò, ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ kí n park dáadáa náà.
Ẹ ṣàbẹ̀ mi ṣí boot kí n kó àwọn ẹrù mi bọ́lẹ̀ kúrò nù mọ́tò yìí. Ta ló máa bá mi gbá àwọn ẹrù yìí o? Túndé, Túndé, jọ̀ọ́ jẹ́ ká jọ kó àwọn ẹrù yìí wọlé.
Ìyá àánú wá wàrà lé ẹ, ibo ló ti rẹ́dùn ẹ̀rọ ọmọ tó pọ̀ tó yìí?
Kí ni nǹkan náà? Àwìn ló máa jẹ́ jàre.
Ẹ yé kèé ṣe ká fi yín mọ̀nà. Ìwọ náà tó lóyún, ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care. Àwọn ló ṣílẹ̀kùn àǹfààní aláìlẹ́gbẹ́ sílẹ̀ fún gbogbo aláboyún pátápátá láti máa dá owó ẹrù ọmọ wọn díẹ̀díẹ̀ sọ́dọ̀ wọn. Yálà o ní o, àbá ń bẹ̀ lọ́hùn ní o. Kódà ìyá Tèmídire àti ìyá Zainab, ibẹ̀ làwọn náà ti ra gbogbo ẹrù ọmọ wọn. Kò sírú ẹrù ọmọ tẹ́ fẹ́ tí ò sí ń bẹ̀. Pẹ̀lú àǹfààní san díẹ̀díẹ̀ yìí, owó ọjà wọn ò tún wá hán rárá. Ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care tó wà ní nọ́mbà 9 Oníkólóbó Road, ládojúkọ Catholic Comprehensive High School, lóníkólóbó lábẹ́òkúta, láti lọ jàǹfààní yìí. A sì tún lè pè wọ́n sórí 08183035977.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ́ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù táwa.
Ultimate.
Landmark Schools don talk say dem don ready to make your dream of giving your child qualitative education a reality. Ṣé bí ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ò kọ́ ní ògbélé tá a bá kó tàbó dọ̀la? We make education affordable, easy and attractive.
At Ultimate Landmark School,
our learning environment is conducive. We teach sciences, mathematics, English language and other core subjects.
At Ultimate Landmark School, a government-approved school with WAEC and NECO accreditation, we also offer vocational skill acquisition. Admission is ongoing
into all our classes. We are situated at 31 Lagos Road, Puri, Lafenwa, or at Oparatu Estate, Adehun. Also at opposite Car Wash, Okeagbede, Lafenwa, Abeokuta.
Telephone 0803 536 8194 or 0810 308 7154.
Ultimate Landmark School. In God we trust.
Entrance examination comes up on the 21st of May 2022 for the first batch, 25th of June 2022 for the second batch, and 28th of July 2022 for the third batch.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gòga ju ara lọ. Randa Extension, Hilltop, Mawukọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ni lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́. Mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣèlẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́jẹ́ lórí ilé oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là ń lọ́yẹ̀ lórí kan tẹ́ gbèsè ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ilé-Gòdélé Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́ àṣeyọrí gan làgbà iṣẹ́ bẹ́ẹ̀ ń bá wa ná dandan ní kẹ́ ẹ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù táwa yìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ̀yin aráalé, tẹ̀bá tí gbọ́ jámọ́já yín sí pé ààrẹ amúlòdùn àwọn náà ń díje fún ilé aṣòfin àgbà ní ẹkùn Ìjẹmọ̀.
Ààrẹ amúlùdùn tìlú Ẹ̀gbá.
Ààrẹ Amúlùdùn ti já wọn sí.
Ṣé mi gangan?
Ẹ, ìwọ gangan.
Ẹ ti gba fọ́ọ̀mù fún mi.
Àwọn èèyàn ti gba fọ́ọ̀mù, èmi ò sí lára wọn.
Ẹkùn ìdìbò tí bó?
Ẹkùn ìdìbò Ìjẹmọ̀.
Ẹ dẹ̀ jẹ́ kí n mọ̀. Èmi ò tí gba fọ́ọ̀mù o.
Èmi ò sí lára àwọn tó gbà wọ́n ṣàmì pé wọ́n gbé wá ládàá pé ààrẹ amúlùdùn làwọn wá o.
Iṣẹ́ ìròyìn ni mo sì rìn ni mo ń gbájúmọ́ báyìí o.
Ààrẹ wá o, pé àwọn fẹ́ fún ní fọ́ọ̀mù ni o, pé àwọn fẹ́ kó wá ṣojú àwọn nílùú Ìjẹmọ̀.
Ẹ kọ́ má lọ bá mi gbà kọ́ kówó wá o, kọ́ jẹ́ ń lọ gbà fúnra mi o.
Ní nǹkan tó ti gbà.
Èmi ò lè gbà rẹ̀ kọ́ kówó.
Brown envelope náà fi gbé wá lánàá.
Ẹ wo, ẹ jẹ́ kí a mú ìròyìn láti ní ìwé ìròyìn The Sun tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ náà láti rí eléyìí o lórí ìyanṣẹ́lódì ti àjọ ASUU. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ti bẹ Àtíkù, Tinubu àti àwọn tó kù tó fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ dákun, ẹ bá wa kówó jọ kẹ́ ẹ kó fún àjọ ASUU kẹ́ kó lè sọ díẹ̀ inú gbèsè tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn yẹn kà, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NANS, òun náà ni wọ́n ti ké sí ẹni tó ní fìgbà kan rí jẹ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar. Bákan náà, aṣíwájú irú ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọ̀pọ̀ èèyàn míì eléyìí tó jẹ́ pé wọ́n ń gbìdánwò láti díje dupò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ní ọdún 2023, pé ẹ dẹ́kun o, ẹ̀yin náà ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ̀ yìí kí ohun tó ń rùn lẹ̀ kó lè tètè tán ní kíá. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí, inú àtẹ̀jáde kan eléyìí tẹ́ tó jẹ́ alága wọn ní ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ alága ìgbìmọ̀ alájọṣiṣẹ́ papọ̀ ìyẹn fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ògùn, Kẹ́hìndé Dámilọ́lá Simeon, eléyìí tó buwọ́lù lánàá, ibẹ̀ gan ló ti sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta o. Ó ní àti wá wò lákòókò yìí wípé ìjọba àpapọ̀ wọn ò fẹ́ gba tó àjọ ASUU, wọn ò fẹ́ gbà dámì. Fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn tẹ́ ẹ fẹ́ di ààrẹ Nàìjíríà, tẹ́ ẹ bá kú débẹ̀, gbèsè yìí náà ló kú máa dì. Ẹ tètè kọ́kọ́ mú ṣẹ́ṣe náà lákòókò tá a wà yìí. Ẹ bá wa kó owó jọ o, owó rọ̀bùrọ̀bù tẹ́ ẹ kó jọ láti lọ gba fọ́ọ̀mù, ẹ jẹ́ ká mọ̀ ìpè tàwa aráàlú náà lẹ fẹ́ ṣe o. Ẹ ṣe tàwa akẹ́kọ̀ọ́, àwọn ọ̀dọ́ tá a jẹ́ ọjọ́ ọ̀la Nàìjíríà. Ẹ pera yín jọ, ẹ kówó jọ lórúkọ àwọn akẹ́kọ̀ọ́, ẹ bá wa gbé fún àjọ ASUU kó sọ díẹ̀ inú gbèsè tíjọba àpapọ̀ Nàìjíríà eléyìí tó jẹ àwọn olùkọ́ yìí kí wọ́n lè padà sẹ́nu kẹ́kọ̀ọ́. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lọ ni ẹ wò ó, àárọ̀ gbogbo.
Ẹ̀yin tẹ́ fẹ́ díje dupò ààrẹ ní Nàìjíríà, ìpè kẹ́ẹ̀dẹ́kun ẹ̀ẹ́dẹ́ bá wa ra ọjọ́ ọ̀la wa padà gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, torí pé ìjọba wa náà lẹ́kún fẹ́ lọ ṣe, ààrẹ wa lẹ fẹ́ lọ dì. Ẹ pera yín jọ o, ẹ kówó jọ, ẹ gbé fáwọn olùkọ́ wa kó sọ díẹ̀ inú gbèsè tíjọba àpapọ̀ tó jẹ wọ́n. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn The Sun láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ tòní, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ló ti ṣaṣọ lójú àwọn tí wọ́n dá fọ́ọ̀mù fún ipò ààrẹ tí wọn ò dá padà nínú ẹgbẹ́ òṣèlú náà lẹ́yìn tí wọ́n ti rà tán. Ẹgbẹ́ òṣèlú náà tún fìdí ẹ̀ múlẹ̀ pé fọ́ọ̀mù 25, 25, ni wọ́n dá padà fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́rú, akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú náà, amòfin àgbà Felix Morka, ló sọ pé fọ́ọ̀mù 25 ni wọ́n bọwọ́lù tí wọ́n sì dá padà fún àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní alákòóso fọ́rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́, Ọ̀mọ̀wé Chris Ngige, gómìnà báńkì àgbà lórílẹ̀‐èdè yìí Godwin Emefiele, pẹ̀lú alákòóso kejì fọ́rọ̀ epo bẹtiró Timipre Sylva ni wọn ò dá fọ́ọ̀mù tí wọn ò dá padà. Ó ní àwọn tí wọ́n wà lára àwọn tí wọ́n dá fọ́ọ̀mù tí wọ́n rà fún wọn padà léyìí tó jẹ́ pé igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí Goodluck Jonathan àti gómìnà báńkì fún ìdàgbàsókè ẹkùn ilẹ̀ adúláwọ̀ Akínwùmí Adésínà ni wọ́n padà dá fọ́ọ̀mù tí wọ́n ni wọ́n bọ̀wọ́ lù tí wọ́n sì dá padà fún ẹgbẹ́ òṣèlú náà. Ẹgbẹ́ òṣèlú APC sọ àwọn adíje mẹ́ta tí wọ́n dá fọ́ọ̀mù ipò ààrẹ padà fún ẹgbẹ́ òṣèlú náà ní ti ìdìbò ọdún 2023.
Èmi sì wà lórí ti ìyanṣẹ́lódì àjọ ASUU lórílẹ̀‐èdè Nàìjíríà àti bó ṣe lọ lọ́wọ́ lákòókò yìí. Àwọn akẹ́kọ̀ọ́ wọn ti búra wọ́n fọlọ́run ṣẹ̀rí o wípé bárẹ́kì àwọn ọmọ ológun orílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn máa gbé ìwọ́de ìfẹ̀hónúhàn wọn lọ. Ìyẹn báwọn ológun Nàìjíríà bí wọn ò bá fi lè ráwọ́ ẹ̀bẹ̀ sáwọn èyí lórí ohun táwọn ọmọ ológun wa tí wọ́n ṣe nípínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bá a ti rí, ìgbìmọ̀ amúṣẹ́ṣe lápapọ̀ fẹ́ gbé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NANS JCC, òun náà ni wọ́n ti ṣàkàwé rẹ̀ bí ohun tí ò bójúmu rárá ohun táwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn sójà tí wọ́n ṣe ní ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo, tí wọ́n da àwọn akẹ́kọ̀ọ́ rú tìbọntìbọn, ìyẹn níbi ìwọ́de tí wọ́n ṣe o. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí òun náà ni wọ́n wá sọ o ìpè àwọn fún àwọn aláṣẹ iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ní wákàtí 48, 48 hours, kí wọ́n fi rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn máa gbé ìwọ́de ìfẹ̀hónúhàn tí àwọn ṣe lákòókò yìí lọ sáwọn bárẹ́kì ológun orílẹ̀-èdè wa Nàìjíríà gbogbo. Àwọn ológun òun náà la gbọ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun wọ́n tú àwọn akẹ́kọ̀ọ́ ká níbi tí wọ́n ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ti ìyanṣẹ́lódì tí àwọn olùkọ́ wọn tí wọ́n ṣe, ìyẹn lọ́jọ́ Ajé, ìyẹn lójú òpópónà márosẹ̀ Àkúrẹ́ sí Iléṣà nílùú Àkúrẹ́. Ibẹ̀ gan làwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti dá gbogbo ọkọ̀ dúró ìpè ẹnikẹ́ni ẹ̀ ní lọ síbikíbi o, torí pé àwọn akẹ́kọ̀ọ́ náà a ò lọ sílé ẹ̀kọ́. Ẹni tó wá jẹ alága fún àjọ amúṣẹ́ṣe papọ̀ àwọn takẹ́kọ̀ọ́ yìí nípínlẹ̀ ọ̀hún, Ọmọtọ́ṣọ́ Surprise, inú àtẹ̀jáde ìròyìn ibẹ̀ gan ló ti wá fi síta o wípé ẹ wò ó, tí lẹ́yìn wákàtí 48, 48 hours, báwọn ológun Nàìjíríà tí wọn ò bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, àwa máa gbé ìwọ́de wa, a máa gbé lọ sí báràkì wọn ni o. Káàtì ẹ̀ wòye èèyàn eléyìí táwọn ológun Nàìjíríà tí wọ́n fẹ́ pa inú àwa tá a já kẹ́kọ̀ọ́ gangan. Ẹ wò ó, àwa tá à ń ṣe ìfẹ̀hónúhàn tá ò mú jàgídíjàgan dání, àwa gan ni wọ́n wá túká. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà, ṣé kò kó àwọn ológun ni àbí àwọn gan fúnra wọn wọn ò lọ́mọ ní fásitì tó jẹ́ tìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ṣe jẹ́ pé wọ́n tú wa ká, kí ló dé tí wọn ò bá jọba Nàìjíríà kí wọ́n bá wọn sọ̀rọ̀? Gẹ́gẹ́ bá ti ròyìn òun kẹ̀síwájú, a gbọ́ pé àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ń ṣe ìwọ́de wọn tí wọ́n máa ń ṣe káàkiri o, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun, kó tó di pé wọ́n kọjá níwájú ilé ẹ̀kọ́ fásitì eléyìí tó jẹ́ tìjọba àpapọ̀, FUTA, eléyìí tó wà nílùú Àkúrẹ́. A gbọ́ pé bí wọ́n ti débẹ̀ làwọn akẹ́kọ̀ọ́ bá sọ pé ó dákẹ́ ẹ̀yà aṣẹ́rí padà torí pé ẹ ò lè kọjá lọ síbikíbi níbí yìí. Ìyẹn gan ni wọ́n sọ pé ó bí àwọn ọmọ ológun, ó bí wọn nínú, àfi takotako wọ́n bá fìbọn wọ́n fi tú wọn ká. Eléyìí gan ló wá tún bí àwọn akẹ́kọ̀ọ́ nínú tí wọ́n sọ pé ìpadàbọ̀ àbíjà torótoró ni o. Àwa tẹ́ ẹ túká lọ́jọ́ sí àti ń kó ara wa jọ papọ̀, tẹ́ ò bá ti rawọ́ ẹ̀bẹ̀ lẹ́yìn wákàtí 48, bárẹ́kì yìí gangan gan ibẹ̀ là ń bọ̀ tá a máa ti ṣe ìwọ́de o. Káàtì ẹ̀ wòye èèyàn tẹ́ ẹ máa patọ́ nínú wa. Ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ tòní, gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ló ti padà fi òfin sílẹ̀ báyìí lórí iṣẹ́ ọ̀kadà láwọn ìjọba ìbílẹ̀ kan nípínlẹ̀ náà.
Gómìnà fi àṣẹ yìí síta nígbà tó bá àwọn DPO ọlọ́pàá pẹ̀lú gbogbo àwọn adarí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ náà sọ̀rọ̀ ní ilé ìjọba tó wà ní Ìkẹjà. Ó sọ di mọ́ pé àwọn àjọ aláàbò tó kù ni wọn yóò darapọ̀ mọ́ ìfi òfin yìí fífi múlẹ̀, lẹ́yìn tó jẹ́ pé ọjọ́ 1 oṣù kẹfà ọdún yìí ni yóò fẹsẹ̀ rílẹ̀ dóyìndóyìn ní àwọn ìjọba ìbílẹ̀ tí ọ̀rọ̀ kàn ní gbogbo Ìkẹjà, Sùúrùlérè, Etí Ọ̀sà, Lagos Mainland, Lagos Island àti Àpápá. Àwọn ọlọ́kadà kan tínú bí lọ́sẹ̀ tó kọjá ni wọ́n ṣe àkọlù tí wọ́n sì ṣekú pa amójú ẹ̀rọ kan lẹ́ni tó jẹ́ pé kápò orin pọ̀ ló ń jẹ́ tí ló yàn láàyò, lẹ́yìn tí wọ́n mọ orúkọ rẹ̀ sí Legacy 360 Band yẹn, Sunday David Imo, lẹ́ni tó sì jẹ́ pé wọ́n ṣekú pa ní agbègbè Lẹ́kì lórí awuyewuye tó bẹ̀rẹ̀ lórí 100 náírà òun ni màá gbà èmi ò ní. Àwọn ọlọ́kadà tínú bí yìí ni wọ́n tún padà ṣe àkọlù sí àwọn méjì kan tí wọ́n jẹ́ ọmọ tí wọ́n bá ọkùnrin ọ̀hún tí wọ́n bá ń ṣiṣẹ́, ìyẹn afọ́nfèrè rẹ̀ Francis Ọlátúnjì àti atẹ́dùrò Philip Balógun. Púpọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Èkó ni wọ́n bẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí àwọn ọlọ́kadà yìí gbé, tí wọ́n sì ké pe ìjọba láti túbọ̀ ká apá wọn kí àṣejù wọn kó má bàa di ohun tí yóò ní tọwọ́ òní ká mọ́. Eléyìí ló jẹ́ ìgbà àkọ́kọ́ tí ìjọba yóò eléyìí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí ìjọba ìpínlẹ̀ Èkó yóò máa kéde wípé òun fi òfin de iṣẹ́ ọ̀kadà láwọn apá ibìkan ní ìpínlẹ̀ náà, ṣùgbọ́n tí ò fi ẹsẹ̀ múlẹ̀ láti mú kí òfin ọ̀hún kó lè dúró dáadáa. Ọgbà bẹ́ẹ̀, láti inú ìwé ìròyìn Punch, àwọn Haúsá, àwọn adarí àwọn Haúsá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Babájídé Sanwó-Olú láti yí òun padà lórí òfin tó fi de iṣẹ́ ọ̀kadà ní ìjọba ìbílẹ̀ mẹ́fà tó wà ní ìpínlẹ̀ náà. Àwọn adarí ọ̀hún tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́jọ́rú ni wọ́n sọ pé àwọn tí wọ́n wọ ọ̀kadà tí wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà kó ipa ribiribi sí ìdìbò nípínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé wọn ò gbọ́dọ̀ fi ọrọ̀ ajé wọn, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó lọ òkun ìgbàgbé. Gómìnà Sanwó-Olú lọ́jọ́rú ló fi òfin de iṣẹ́ àwọn ọlọ́kadà níjọba ìbílẹ̀ mẹ́fà àti ẹkùn ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án nípínlẹ̀ ọ̀hún. Gómìnà ló sọ tó jẹ́ pé àwọn ìjọba ìbílẹ̀ tí ọ̀rọ̀ ń kàn náà ni àti kà tẹ́lẹ̀, ìyẹn Etí Ọ̀sà, Ìkẹjà, Sùúrùlérè, Lagos Island àti Lagos Mainland tó fi mọ́ Àpápá. Ṣùgbọ́n nígbà tí yóò máa sọ̀rọ̀, Sẹ́ríkì ti Ọbalẹ́ndé Saliu Waziri ló sọ fún àwọn oníròyìn pé ìjọba ló gbọ́dọ̀ tú èrò rẹ̀ pa lórí ìpinnu tó ṣe náà, nítorí pé yóò ní àkóbá ńlá fún àwọn tí wọ́n wa ọ̀kadà nípínlẹ̀ ọ̀hún. Waziri sọ pé ìjọba eléyìí tó fi yẹ kókó ayọ̀ àwọn ọlọ́kadà papọ̀, kó ṣe àkọsílẹ̀ wọn láti mọ àwọn tí wọ́n dá wàhálà sílẹ̀ àti àwọn tó jẹ́ pé karambani ni wọ́n láàrin wọn. Ó ní kò ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó sọ pé òun fi òfin de iṣẹ́ ọ̀kadà nípínlẹ̀ Èkó. Ẹ tú èrò yín pa ò, nítorí pé àwa náà a nípa sí ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó àti ọrọ̀ ajé rẹ̀. Nítorí èyí, ẹ ò lè fi iṣẹ́ tiwa náà kẹ́ fi dùn wá. Àwọn adarí àwọn Haúsá ni wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípínlẹ̀ Èkó.
Ìyá Èkìtì sọ pé Àpàpà, Àpápá.
Mímọ́ pípé.
Èkìtì jìnnà sí
Ó jìnnà sí Èkó. Mímọ́ pípé.
Àpàpà.
Àpápá.
Ẹ́?
Àpápá.
Àpá.
Àpápá.
Ẹja polówó ọjà.
Mímọ́ pípé.
Ẹja polówó ọjà, à ń padà bọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ máa yọ́nú sí mi.
Àkànkọ́ fún tandi tandi kọ̀kọ̀ fọkọroko afáàtà àfira tàǹdì tàǹdì kọ̀kọ̀ yẹ̀nà. Kí ni tàǹdì tàǹdì fojú kẹ̀rú kọ́ sí ló gba wàhálẹ̀. Ìgbà ọ̀tún tún ti dé tán nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà láti kan ìtàn ọ̀tun. Bẹ́ẹ̀ sì ni ìrìn àjò 20 ọdún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tòótọ́ tó nífẹ̀ẹ́ ètò ààbò tó dúró re, ètò ẹ̀kọ́ tó yè kooro, iná ọba tí kì í ṣẹ́jú, ètò ìlera alábọ́dé tó múnádóko, tòun ti òpópónà tó yọ kùlùlù. Àjẹ́ pé kó o gbìyànjú láti forúkọ lẹ̀ gbá káàdì ìdìbò rẹ, kó o fi lè láǹfààní láti dìbò yan aṣíwájú tòótọ́ tí yóò mú gbogbo àwọn èròǹgbà wọ̀nyí wá sí ìmúṣẹ. Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, arábìnrin Mọ́ndélé Sharafa Yusuf ló ń kéde wípé má gbowó lọ́wọ́ olóṣèlú kó o tó dìbò. Dìbò fọmọlúwàbí ènìyàn kó o má bàa ta ogún ìní rẹ.
Máa yọ́nú sí mi. Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́rẹ́ máa rí.
The world is becoming a jungle, crisis from every angle. This isn't good for children who flourish amidst a bedroom. We have built a home for you where children flourish old and new. This is where the sun turns gold. A glimpse of the future makes us bold. Come, join us. Let us learn. Let us unlearn and relearn. The world evolves. We are prepared. We are leaders, not delayed. Nobel House College beckons on you to come and see the world anew. IGCSE, WAEC, Cambridge A levels. One big school, different pathways. Join me at Nobel House College, Olusegun Obasanjo.
Sojo Hilltop Estate, Okemosan, Abeokuta. Our entrance exam date is 28 May 2022. Forms are available both on our premises and our website. I'll look forward to seeing you.
Kájọ oúnjẹ tó dára kọ́kọ́ ẹ̀ ní ó balẹ̀. Tónílé tàlejò tó wọ̀lú Abẹ́òkúta. Bí a ti ń béèrè pé ibo nílé oúnjẹ ìgbàlódé táwọn ti lè jẹ oúnjẹ gidi. Má dojú tì mí Olúwa Foods. Ń làwọn èèyàn ń júwe. Kò lè má rí bẹ́ẹ̀. Tọ́rọ̀jọ̀ wọn ti pẹ́ nínú ká tó ń jẹ aládìídùn. Àgbékalẹ̀ ọ̀tún. Sílé oúnjẹ má dojú tì mí Olúwa gbé wọ̀. Kò lẹ́lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ni tẹ́bi òpá gan bá wọlé síbẹ̀, yóò fẹ́ jẹun ní ṣá. Pẹ̀lú àwọn fried rice àti jollof rice tó rẹ̀ dòdò nínú glass. Wá jẹ̀mílẹ̀ fún ẹlẹ́gùsí àtẹ̀fọ́ rírò wí. Ewédú àti gbẹ̀gìrì ògbẹ́yìn. Òkèlè lóríṣiríṣi. Ajajaja. Àwọn catfish wẹ́lawẹ́la. Tilapia fish. Ògúnfe àti cowmeat rẹ̀ rí gidigidi.
Má dojú tì mí Olúwa Foods. Do you want the best local or international dishes? We got you covered as we give you the best when it comes to indoor and outdoor catering services. We also have bar where you can get any drink of your choice.
Ẹ kàn sí wa lónìí ní Mádójútìmí Olúwa Food House tó wà ní number 1 Abiola Way, Mádójútìmí Junction, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Telephone 08065226442. Mádójútìmí Olúwa Foods, dishing out the best considering your budget.
Ẹ̀gbọ́n, ta ni? Ta ni àníta ló sọ pé òun ò mọ̀? Wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń lé, wọn ò lè bá. Òtítọ́ inú, ìfẹ́ àti ọ̀yàyà, àpọ́nlé tí ò láfiwé. Àwọn òṣìṣẹ́ ilé ìta fóònù sí mọ̀ gan ló mára tó níbàárà pẹ̀sẹ̀. Ilé ìta fóònù sí mọ̀, ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà níbẹ̀. Àlùbáríkà ló gorí iṣẹ́ wọn. Òun ìbùkún Ọlọ́run tó múni là ló fà á tó fi jẹ́ pé ẹ̀dínwó tí ò láfiwé ní gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà ní sí mọ̀. Bí owó tó fẹ́ fi ra fóònù ò bá tí ì pèsè ọ lọ́wọ́, lọ́sàn wọn bá tó wà sílé ìta fóònù sí mọ̀. Lọ́wọ́ kan, wàá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ̀ ọ́. Wàá máa wá sanwó tó kù ní san díẹ̀díẹ̀. Tó bá ṣe pé èmi lẹ́yìn ni, ilé ìta fóònù sí mọ̀ gan táyé ń gba tiẹ̀ yìí. Màá sọ fẹ́nìkan, màá tún sọ fẹ́nìkan. Ó yá tún já jọ sọ fẹ́nìkan pé òkè téńté lókè ìléwó ni ilé ìta fóònù sí mọ̀ wà. Bí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù sí mọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó sí mọ̀ kan tún wà ní Láfẹnwá ládojúkọ First Bank. Pé 09060846451. Sí mọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀rẹ̀ ròyìn tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúàbí.
Ó dà, ẹja bẹ̀rẹ̀ ìròyìn wa lójúmọ́ àárọ̀ yìí láti ìlú Abẹ́òkúta o. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ilé ètò ní ilé ẹ̀kọ́ fásitì ìjọba àpapọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gbìn nílùú Abẹ́òkúta, FUNAAB, òun náà ni wọ́n ti gba ìṣàkóso igbó tàgé eléyìí tó jẹ́ ti Wọlé Ṣóyínká. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn yẹn náà ní jẹ́ kó máa yé wa o wípé àgbà òǹkọ̀wé ni ọ̀mọ̀wé Wọlé Ṣóyínká, lára pẹ̀ èròǹgbà rẹ̀ láti lè rí pé ìmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ó túbọ̀ jinlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló ti gbé ìgbésẹ̀ akin o nípa títọwọ́ bọ ìwé àdéhùn kan eléyìí tó ní ṣe pẹ̀lú ìgbọ́ra ẹni yé pẹ̀lú ilé ẹ̀kọ́ fásitì ètò ọ̀gbìn tó jẹ́ tìjọba àpapọ̀ nílùú Abẹ́òkúta láti lè jẹ́ pé àwọn gan ni kí wọ́n máa ṣe àkóso gbajúgbajà igbó tàgé ni eléyìí tí wọ́n pè ní Ìjẹ̀gbá tó wà nílùú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bá a ti rí igbó tàgé Ìjẹ̀gbá, òun náà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ éèkàlẹ̀ òun náà ló wà nínú rẹ̀, eléyìí tó jẹ́ pé ilégbèé, ibi ìkówèpamọ́sí àti ibi tí àwọn èèyàn tí wọ́n wá ṣe iṣẹ́ ìwádìí mẹ́ tí wọ́n lè máa fi ara sí, òun náà ló wà mẹ́. Òun náà ló ti fà ní fásitì ti FUNAAB lọ́wọ́ o láti lè rí i pé ètò kẹ́kọ̀ọ́, ètò àṣà, ohun tó ní ṣe pẹ̀lú kẹ́yìn ó rìnrìn àjò afẹ́ àti gbogbo tó ní ṣe pẹ̀lú ìmọ̀ tó jinlẹ̀, òun náà ni wọ́n mú gbéṣẹ́ mẹ́. Wọlé Ṣóyínká òun náà ló jẹ́ kó máa yé wọn o ìpèsè rí ibi tí ọ̀rọ̀ dé yìí, nígbà mo wà láyé àti tí n bá papòdà tán, èyí ni mo fẹ́ kẹ́ ẹ máa ṣàkóso bí o. Ṣóyínká ó jẹ́ kó máa yé wọn wípé látọdúnmọdún lòun ti bẹ̀rẹ̀ sí ní kó gbogbo nǹkan tó ń kó sínú bí yìí, lòun ti bẹ̀rẹ̀ sí ní kó jọ, kò wá dáa kóun wá papòdà tán kí gbogbo rẹ̀ wá bàjẹ́ lẹ́yìn ìpapòdà òun o. Ó ní lóòótọ́ òun bí àwọn ọmọ eléyìí tó dáa tí wọ́n dẹ̀ ní owó lọ́wọ́ gidi, ó ní ṣùgbọ́n ohun tó ní kálukú wọn gbájúmọ́ tó mú lọ́kùnkúndùn ó ló yàtọ̀. Oníṣẹ́ rí igbó òjẹ̀gbá yìí tó jẹ́ gbó tàgé, èmi gangan ló jẹ lógún bí Wọlé Ṣóyínká, ó lè má jọmọ mi kankan lógún. Ìdí pàtàkì ní tí mo ṣe.
Wò láwùjọ wípé àwọn wo ni wọ́n lè ṣàkóso bí yìí ló fi jẹ́ pé lójú ayé mi òun náà ni mo fà lé yín lọ́wọ́ o. Ilé ẹ̀kọ́ FUNAAB ṣé ààyè làkúnjogún ọ̀rẹ́ bọ́ọ̀rẹ́ bá kú tán ogún ọ̀rẹ́ ò ṣe é jẹ. Nígbà tóun ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ FUNAAB lábẹ́òkúta, Ọ̀mọ̀wé Felix Kọ́láwọlé Sàlàkọ́, inú rẹ̀ dùn gidi gan o. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àgbà òǹkọ̀wé ni. Ó sì sọ wípé bàbá, ẹ ò ní kábàámọ̀ lórí ibi tẹ́ ẹ fà lé wa lọ́wọ́ yìí, torí pé àwa gan a mọ̀ wúlò rẹ̀, a dẹ̀ máa ṣàkóso rẹ̀ dáadáa. Ìròyìn yẹn ló jáde láti ìlú Abẹ́òkúta lójúmọ́ àárọ̀ yìí.
Lójú ewé 16 ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, ẹgbẹ́ òṣèlú APC lẹ́ẹ̀kejì tó ti ṣe àtúnṣe sí àlàkalẹ̀ bí gbogbo ètò rẹ̀ yóò ti wáyé fún ìdìbò àpapọ̀ àti ìdìbò abẹ́lé káàkiri. Fún ìgbà kejì láì tí pé ọ̀sẹ̀ 2, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ti ìgbìmọ̀ amúṣẹ́ṣe rẹ̀ ni wọ́n ti kéde wípé àtúnṣe tún ti wà nínú àtẹ tábìlì tí wọ́n ti là kalẹ̀ tẹ́lẹ̀ wípé ìdìbò àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún àti ìdìbò abẹ́lé láti yan àwọn gómìnà, àwọn ọmọ ilé aṣòfin ìpínlẹ̀ àti àwọn ọmọ ilé aṣojúṣòfin, wọn ní àtúnṣe ti wá sí i. Akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí, Felix Morka, lọ́jọ́ ló kéde wípé àtúnṣe tó dé bá àwọn ìdìbò àpapọ̀ àti ìdìbò abẹ́lé náà ni wọ́n ṣe lẹ́yìn tí wọ́n parí ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́yàsẹ̀ ẹgbẹ́ òṣèlú APC. Morka sọ di mímọ̀ pé ìpàdé pàtàkì àti ìdìbò abẹ́lé láti yan ẹni tí yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ti ìdìbò ààrẹ ni yóò wá wáyé báyìí láàrin ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ 29 sí ọjọ́ Ajé 30 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Nigerian Tribune ti mú ròyìn wáyé pé ẹgbẹ́ òṣèlú náà níbi ìpàdé ìgbìmọ̀ àṣejọba rẹ̀ tó wáyé lóṣù kẹrin ló kéde pé ọjọ́ Ajé tí í ṣe 30 oṣù kẹfà sí ọjọ́rú ọjọ́ 1 oṣù kẹfà ọdún yìí ni yóò ṣe ètò ìdìbò ìpò àpapọ̀ fún ti ìdìbò ní ti ẹni tí yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà nínú ìdìbò ààrẹ. Mọ́kà tẹ̀síwájú fún àwọn oníròyìn pé ìdìbò abẹ́lé láti yan àwọn gómìnà ni yóò wá wáyé káàkiri orílẹ̀-èdè yìí lọ́jọ́ Ẹtì, léyìí tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wọ́n ní kó wáyé ṣáájú ni, ṣùgbọ́n báyìí yóò wáyé ní tẹ̀léńtẹ̀lé ní ti ìdìbò ilé aṣojú ṣòfin, léyìí tó jẹ́ pé òun náà yóò wáyé ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ tí ń ṣe ọjọ́ 16 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Bákan náà, ìdìbò abẹ́lé fún ti ilé aṣòfin ìpínlẹ̀ gbogbo ni yóò wáyé tó yẹ kó wáyé ní òpin ọ̀sẹ̀ yìí ni wọ́n tún sún síwájú di ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn ọjọ́ 27 oṣù karùn-ún ọdún yìí, pẹ̀lú ìdìbò ilé aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí. Ẹ fẹ́ ka ìròyìn náà lákàtàn, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune lójú ewé 16.
Ẹ jẹ́ ká fẹlẹ́ yìí ká díẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí ká tó wá sọ́dọ̀ ẹ̀yìn èèyàn wa o. Lójú òpó ìròyìn Platform Times, àwọn kan tí wọ́n jẹ́ jàǹdùkú wọ́n ya bo ibi ìpàdé ẹgbẹ́ òṣèlú SDP ní Kwara, wọ́n sì lu alága igun kan inú ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bá a ti rí, àwọn jàǹdùkú òṣèlú lánàá nílùú Ìlọrin ni wọ́n ya bo ibi ìpàdé kan eléyìí tí igun kan nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, tí wọ́n ń ṣe lọ́wọ́ ńbẹ̀. A gbọ́ pé àwọn jàǹdùkú náà tí wọ́n tó bí 20, òun náà ni wọ́n ya bo bẹ̀, tó dẹ̀ jẹ́ pé alága fún igun kan ní Ìfẹ́lódùn, Elder James Ọlájídé, òun náà ló jẹ́ pé wọ́n kọ́ yalu bàbá wọ́n ní wọ́n wọ́ bàbá ńlẹ̀ túrútú ni o. Wọ́n lu bàbá bíi kókókóyè, wọ́n gba ọ̀pá ọwọ́ rẹ̀, wọ́n tún kò bò wọ́n lórí aṣọ tí bàbá wọ̀, wọ́n tún fà á ya yọ̀rọ̀yọ̀ náà. Bàbá náà la gbọ́ pé ìṣe ni wọ́n ń pariwo lé lórí, bàbá Àfẹ́lódùn, kí ló dé tẹ́ gbowó lọ́wọ́ AA láti bẹ ẹgbẹ́ òṣèlú wa jẹ́? Àwa gbọ́ pé bàbá náà tó jẹ́ pé wọ́n ti dàgbà débi pé ọ̀pá ni wọ́n ń lò, ọ̀pá ọwọ́ gangan wọn gangan ni wọ́n kọ́kọ́ gbà, wọ́n da ọ̀pá bó bàbá o kí wọ́n tó wọ̀ wọ́n lẹ̀ túrútù. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Platform Times.
07044001067 tàbí 07050501067. Hello.
Hello ma, hello sir.
Ẹ káàárọ̀ sà.
Mo kí ìyá Èkìtì, mo kí Àyìnlẹ́gbà, kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Iléeṣẹ́ mi nìjẹ́ náà, àmín. Orúkọ tèmi ni Àfáà Samad Jogun Omi láti Arẹ́gbà. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí àwọn ọmọ ASUU, àwọn ọmọ náàsì tán wà nílé yìí, kí tán pe àwọn tó jẹ́ alẹ́ ńlọ́rọ̀ ní àwọn ẹgbẹ́ òṣèlú kìíní kejì àtàwọn tó mẹ́tọ́ ní nǹkan lọ́wọ́, wọ́n jọ kán bá wọ́n gba àwọn ọmọ ìkan kówó jọ fún wọn gẹ́gẹ́ bá àwọn ọmọ yìí ṣe sọ. Èmi náà tẹ̀lé wọn tí nani nani bá nà tí nàyàn máa ń nàyàn tí gbanigbani tó tó nígbà tí ó bá fi gbani lọ́wọ́ nani nani ajẹ́ fi gbanigbani ó ní kí nani nani máa nani o. Nàìjíríà ò ní bàjẹ́ o, kó dàbọ̀.
Ẹ ṣe àdúpẹ́ o. Hello.
Bàbá láwọn náà tẹ̀lé wọn, ìyá Èkìtì gan tẹ̀lé wọn lọ báràkì. Ẹ káàárọ̀.
Wọ́n ló tẹ̀lé wọn ní lọ.
Ẹ kú ojúmọ́, ẹni tó wà níbí. Yes sir.
Lórí ìrẹ́.
Ojú òpó wò tọ́ dáadáa.
Ojú òpó yẹn ò dáa.
Ẹ dákun, ẹ lè bá tẹ bá gbìyànjú láti pè padà. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò náà, máa fún ṣe o.
Àmín.
Mo káyìn lẹ́gbọ̀n lẹ́ kí Èkìtì ẹnì sísọ.
Àmín.
Orúkọ tèmi ni Yusuf Ọlálẹ́yẹ alias 25 káyé ta balẹ̀ ní Abẹ́òkúta. Bẹ́ẹ̀ni tó pé tí ìbílẹ̀ jẹ́ fẹ́sọ̀rọ̀ lórí ẹ̀yẹ kó dípẹ́ owó ẹ̀ ti pọ̀ ju wọ́n sanwó aṣọ wọ́n sanwó lẹ́kṣọ́rà kó dẹ̀ pé tí ìbílẹ̀ jẹ́ wọn nìkan lọ́wọ́ ṣàánú wa Nàìjíríà, Nàìjíríà ní bàjẹ́ o.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ kú ètò náà máa fún ṣe o.
Ẹ ṣe àdúpẹ́. Lójú òpó Facebook àbí àwọn olówó àmẹ́.
Wọ́n pọ̀ ń bẹ̀.
Òyà ẹja mú ẹ̀ ló. Ẹ káàárọ̀.
Jámọ́ mu lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ káàárọ̀ o. Ee,
Ẹ bá wa kúrò lágbàá rédíò yín tàbí kẹ́ pa.
Ẹja wọ ẹlòmíì.
Hello?
Ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ tèmi ni Ọlọ́run Ṣẹ́gun Ṣígbódó láti Jẹjà.
Òyà o.
Ìwé tèmi fẹ́ dá sílẹ̀ ni pé àwọn akẹ́kọ̀ọ́ wọn náà tún fẹ́ lọ sí ọgbà àwọn ọmọ ológun, àwọn fẹ́ lọ ṣèwọ́de mẹ́kọ́ jọ̀ torí Ọlọ́run kọ́ ṣàánú àwọn òbí wọn o. Torí àwọn ológun ogun ló ń jà o. Àṣùgbọ́n ìtọ́fà ní ọ̀sẹ̀ tó kọjá kọ́ jẹ́ kí yẹn mọ̀ bẹ́ẹ̀ kó má tún lọ bá wọn ní báràkì wọn o. Ẹni tí àtà bàbá bá kọ́ ló máa délé sọ ẹ̀ kó ètò.
Ẹ ṣé àdúpẹ́ o. Ọlọ́run sànyà Àjàyí Samsudeen, wọ́n ní ẹ káàárọ̀ arábìnrin Abímbọ́lá àti ọ̀gbẹ́ni Àyìnlá Ìgbà. Wọ́n dá orúkọ wọn padà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ẹ dákun, kí ni àwọn olóṣèlú wa, kí ni wọ́n ń ṣe? Wọ́n ní ṣe ọ̀rọ̀ yé wọn gan báyìí níbi wọ́n ti ń gbáradì fún ìdìbò ọdún 2023 yìí? Wọ́n ní ṣe ni kí gómìnà ìpínlẹ̀ Ògùn kó dákun dábọ̀ wá ṣe àbẹ̀wò sí wọn ní agbègbè Kéńtà Òkè Odò, ní kí wọ́n wá wo ohun tó ń ṣẹlẹ̀ ní ti afárá wọn tó wà ń bẹ̀, nítorí pé wọ́n ti ń súnmọ́ àkókò òjò. Danolú Ọ̀nàsànyẹ̀, ẹ káàárọ̀ Madam Abímbọ́lá àti Àyìnlá Ìgbà, ẹ kú iṣẹ́ takuntakun. Èwo gan ni kí àwọn ọmọ ológun ilẹ̀ wa máa lọ yìnbọn lu àwọn tó ń ṣe ìfẹ̀hónú àlàáfíà lórílẹ̀‐èdè yìí gan-an? Eléyìí ń ṣe lemọ́lemọ́ jù lórílẹ̀‐èdè yìí, kí ìjọba àpapọ̀ tètè wá nǹkan ṣe sí i.
Ẹja máa lọ lójúmọ́ àárọ̀ yìí, àkókò ti lọ. Títí ìgbà tá a tún máa gbóhùn ara wa, Àyìnlá Ẹ̀gbá, Mr Jáwọn sí ìròyìn eré àtayọ̀ ni ó máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa o.
Abímbọ́lá Akin Ọlọ́fìtúyè Ìyẹn Èkìtì lórúkọ tèmi jẹ́. Ire àtayọ̀ báyìí láò tún fi pàdé.